Walakin yu'akhidhukum bima aqadtumul ayman fakaffaratuhu it'amu asharati masakin min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum aw tahriru raqaba faman lam yajid fasiyamu thalathati ayyam dhalika kaffaratu aymanikum idha halaftum fahfazu aymanakum. Olúwa ní òun ó máa gbá yín mú, òun ó sì máa fi pẹ̀náìtì lé yín, ẹ máa san tánràn kí n tẹ́ ẹ bá ti mọ̀ọ́mọ̀, ó ti mọ̀ pé ò ní ṣe owó tó bá fún mi kọ́, wallahi tàbí tó bá lọ́la máa fún ẹ, wallahi tàbí tó bá lọ́la máa fún ẹ. Káwọn látó dé sálọ sákò lé wọ́n dé wọn bá wọn, ó dẹ̀ ti búra pé wallahi wà fún láàárọ̀ la. Olúwa ní fakafaratu ìtànà onítọ̀hún ìtààmù asharati masakin, ó máa bó èèyàn mẹ́wàá. Ìtààmù asharati masakin min awsati ma tut'imuna ahlikum aw kiswatukum. Oúnjẹ tẹ́ bá máa ń jẹ pé wọ́n lọ gbé oúnjẹ ìlú kan wá, wọ́n lọ gbé oúnjẹ Ghana, wọ́n lọ fi ṣe kàfàrà. Àwọn tó gbé fún àwọn ọmọ jẹ, èwo ló gbé wáyìí? Ìyẹn nígbà àtọ̀ sí gbé ọmọ kékeré. Àwọn ọmọ ń jẹ ní, ọmọ ń jẹ ní Ghana, tí àwọn ajára Ghana. Oúnjẹ tó ń jẹ Nàìjíríà wa ń lọ gbé wa. Min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum, ọkọ̀ dásọ̀ sí wọn lọ́rùn. Èèyàn mẹ́wàá Ọlọ́run bá tún wá bọ̀ sí kájá tán ga ọ̀pá aṣọ tó ra ọ̀sẹ̀ kí ni a fi pọ̀ dáadáa ni pé àwọn ni àwọn mẹ́wàá òwe bá àwọn wá àwọn tó kúrú káàkiri o, àràrá kan bẹ wọ́n ní ìyẹn wà nínú òkè ó bá lọ bẹ̀, wọ́n ní kan náà tún wà ní Ghana, ó wá ń wá àwọn àràrá káàkiri tí wọ́n pẹ́ ọ̀pá kọ̀ọ̀kan náà máa yẹ kí ni náà máa lò má ṣe yẹn. Àwọn kìsì wá tún àwọn tààrí rọkọ̀bà àbí kò túkò ní ọ̀rọ̀ ẹrú. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ìkhtiyaru wà ń bẹ. Àwọn kọ́nà wájìbù ní wípé a gbọ́dọ̀ kú omi mẹ́tẹ̀ẹ̀ta yìí. Olúwa ní faman lam yajid, ẹni tí ó bá wá rí nígbà náà fàṣìyàmọ́ thalathati ayyam, àwa lọ gbààwẹ̀ mẹ́ta. Ó lè fò sí àwẹ̀ yẹn nígbà àwọn tí option mẹ́ta lẹ̀ sí kíni tó wà lẹ́ fún ẹ. Wọ́n de mẹ́tẹ̀ẹ̀ta yẹn sí ọ̀tọ̀, wọ́n wá di àwẹ̀ yẹn sí ọ̀tọ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìlú wọ́n wájú. Àwọn ní àwọn afáwọn ní pé áwọ́ kàfàràtù ìta máa tàbí kí ni áwọ́ Ọlọ́run bá ń lo áwọ́, wọ́n ní ikhtiyar níbẹ̀ yẹn ni ó lè ṣẹ̀ṣàn tó bá wù nínú mẹ́tẹ̀ẹ̀ta. Só máa fún wọn lóúnjẹ, só máa bọ́ aṣọ sí wọn lọ́rùn, àbó máa ṣe kí ni o, àbó máa túkù lọ́rùn ẹ̀rù èyí tó bá fẹ́ wù mẹ́ta. Tí ò bá wá ní kankan mẹ́ta agbára ọ̀ká kankan mẹ́tẹ̀ẹ̀ta ló tó kan ààwẹ̀. Kọ́ máa gba ààwẹ̀ ó dàgbà àwẹ̀ mẹ́ta, ìyẹn máa rọrùn títí ẹ̀ wá sáré lọ síbi àwẹ̀ kò lè lọ. So ọ̀ràn yẹn wà níbi títò pé láàárín mẹ́tẹ̀ẹ̀ta àti Ọyọ kan, àmọ́ ìtìyàrù selection wà fún yàn níbi mẹ́ta.
Salamu alaikum. Lábẹ́ ìmáàmù ọmọ pàlì, ìyá ọmọ ó pọnmi sílẹ̀ ó fọṣọ, ó wá gbàgbé nǹkan fẹ́ mu nínú ilé, ọmọ kókó ó jábọ́ sínú kéèyàn. Kí ìyá tó jáde ọmọ ti mú mi yó, ọmọ jáde láyé. Aláàkọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá tí ó fẹ́ nà ọmọ, ó ní pé ó ṣe nǹkan tó dúdú, mo dẹ̀ máa bá ẹ wí, ọmọ yẹn tó wá bá bàbá ẹ̀ argue, bàbá kan fọ́ létí ni, ọmọ ṣe forí gbá ògiri, ọmọ dẹ̀ kú. Ṣé irú àwọn síìnì méjèèjì yẹn báwo ni?
Náà a ní ìyá tó pọnmílẹ̀ tó sì gbé síbi tí ó yẹ kó gbómi sí, bọ́mọ rẹ̀ ní bọ́mọ ọlọ́mọ ni, ó wá lọ bẹ̀ láti lọ sí kíni, láti ó wá lọ fi omi yẹn ṣeré. Nígbàtí ẹni yóò sí bẹ̀, ó wá kú síbẹ̀. Ṣé ẹni tó pọnmílẹ̀ jẹ̀bi? Kò jẹ̀bi tí ò bá ti gbómi sí ibi tí ò yẹ kó gbómi sí. Ẹ̀wọ̀n kéèkéé ojú àwọn kéèkéé ṣeré ń bẹ̀, ẹ̀yin lẹ́mọ̀ ẹ bá wà bẹ́ẹ̀, ẹ bá mú wà bẹ́ẹ̀, wọ́n lọ gbó omi ńlá síbi tí wọ́n wà táwọn kéèkéé jẹ́ pé wọ́n máa rán lọ bẹ̀. Ìyẹn ní òun ló pààyàn. Àmọ́ gbómi síbi tó yẹ kó gbómi sí tí ò tiẹ̀ lérò pé yẹn ṣe kí ni, èèyàn lè wá bíbẹ̀, ọmọ yẹn wá síbẹ̀, eléyìí ni ó ṣe Peter Sabo tó ibò kò ṣe òun ló ṣe kí ni, òun ló gbé nǹkan yẹn sí ibẹ̀. Bàbá tó na ọmọ pẹ̀lú pé òun fẹ́ fi bá wí, ó wá kú. So eléyìí ni bàbá ṣe ọba ló pa, àmọ́ kò gbèrò pé òun ṣe kí ni, òun fẹ́ pa ni. Ó gbèrò nínà tàdí bá ó fẹ́ bá wí ni.
Tó sì sí láì fi kéèyàn báyàn wí, àmọ́ padà lídì sí ikú. Ọ̀kan lọ́mọ yẹn jẹ, kò tí ì jẹ kejì. Bẹ́ẹ̀ wọ́n bá yẹ bàbá ẹ̀ pa ọjà ìdè kí n fẹ́ kàn sí, ọjà ìdè kí n fẹ́ kàn sí, ọ̀nà òun ni ọmọ ti dìde. So eléyìí ni bàbá ló ṣe mistake sí kíni o ló pa ọmọ. Àmọ́ sọ́mọ́ pa bàbá padà ni láàyò kò tá ló lè wà nídùú ìwà làdì wọn kí ń pa bàbá fún ọmọ, wàlákín yẹ́dìfà òdíyà yóò sọ kíni lásàdíyà ọlọ́wọ́.
Nínú àdúgbò àwọn kan wá rọ́ọ̀bù ńbẹ̀. Ọ̀gbẹ́ni kan náà dẹ̀ ń gbé bẹ̀ tó náà níbọn pé bóyá ó gba láńsẹ̀sì ìbọn, ó fẹ́ fi anybody náà bá níbọn. Bí àwọn bẹ̀rẹ̀ sí pé wọ́n fẹ́ wọlé ẹ̀ pé wọ́n fáyà, ẹ̀gbọ́n ẹ̀ bá gbébọn, ló bá fáyà wọn, kí ni ẹ̀sìn sọ lórí ẹni yẹn?
Náà ẹlẹ́ni tí Ok.
Ó fẹ́ ọkàn. Èyí tó ṣe kejì ńbẹ̀ ni pé ẹni tó lẹ́rú, bóyá nǹkan pa wọ́n pọ̀, bóyá by mistake àbí mọ̀ọ́mọ̀, ó wá pa ẹrú yẹn. Bóyá ó ṣèṣì àbí mọ̀ọ́mọ̀ àbí ìdájọ́.
Náà wọ́n lẹ́ni tí àwọn agbàtọwọ́ ẹni wọ́n wá wálé wọn. So òun náà dẹ̀ níbọn, kò ṣe méjì méjì táwọn yẹn fẹ́ wọlé tú láti báyìí, òun náà bá gbébọn dání, ó bá kẹ fún àbá méjì bá lọ lẹ́nu wọn, èèyàn sàṣà lọ só pààyàn ni. Wàhálà mọ́ sàmù sọ ìlú sọ ìlú nìyẹn. Gbogbo ẹnikẹ́ni bá gbàtọwọ́ ẹni alámsẹ̀lẹ̀ pé tí èèyàn bá fẹ́ wá fi tipátipá gba dúkìá wa, àbó fẹ́ fi tipátipá ó fẹ́ fi gba ẹ̀mí wa, àwa fèsì ẹ̀, àwa rí pa máa ta hádàrọ̀, ó kúkú ọ̀fẹ́ àtòfò ìyẹn ni ẹni yẹn. Àmọ́ kánípò ló bá pa wá, àwa kúkú ṣẹ̀yìdì. Wà man qutila duna malihi fahuwa shahid. Ẹni tán bá pa nítorí kó ń dìfẹ́ǹdì owó rẹ̀, ànábì kú ṣẹ̀yìdì. Wà man qutila duna irdihi, ẹni tán bá pa nítorí kó ń dìfẹ́ǹdì personality rẹ̀, ó kú ṣẹ̀yìdì. Wà man qutila duna nafsihi fahuwa shahid. Àmọ́ bá pòun ló bá pa ẹni yẹn ni kò jẹ̀bi, kò pa, kò ṣe mistake rárá, kò sí London tó pààyàn. Ẹ bígbà pé yẹn pè sísìn òun náà ni ẹnìyàn máa jẹ, torí pé ẹni yẹn ni ó fẹ́ fi defend ara rẹ̀ lọ́wọ́ ni, kò sí láì fi níbi eléyìí. Ọ̀gá tó lẹ́rú tó wá bẹ́rù rẹ̀ wí, tẹ́rù wá kú, wọ́n ní pé kí ni ó jẹ́ ìdájọ́ rẹ̀? Ẹrú nígbà tí ò bá kú ti mọ̀ọ́mọ̀, number one, kò lẹ́sẹ̀ wájú Ọlọ́run. Ó wá kó sí sàndíyà, tó wá sàndíyà tàbí máa fún ẹni tó ní ẹrú, òun náà ní ṣe mistake pa ẹrú. Tàbádẹ̀ káyẹ́ nìkan ló ṣe mistake pa ẹrú rẹ̀ yẹn, ẹni yẹn máa sàndíyà fún ọ̀gá, ọ̀gá ló máa gba owó. Tàbá ló máa sàndíyà, tàbá ọ̀gá máa sàndíyà fún ọ̀sọ̀fà para rẹ̀. So díyà kù sí ní ẹ̀tọ́ ikú ni, àmọ́ ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run, ẹ̀mí tí ń bẹ lọ́rùn rẹ̀ yẹn, ó kú ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run. So yíò wá san àwọn ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run táyé kíni tá a sọ eight kò rọ́kọ́ rá, òun náà lọ wẹ́wù mi láti kíni láti fi tánràn, torí pé kéèsì Ọlọ́run bá ń bẹ lórí ẹ̀mí yẹn. Ó kàn jẹ́ ẹrú rẹ̀ ni, ó láǹfààní àti lò ó bó ṣe fẹ́, àmọ́ kò láǹfààní àti kíni láti pa. Ló jẹ́ pé ọmọ tọ́lọ́run bá bùn wa, àgbọ́dọ̀ ṣe kíni, àgbọ́dọ̀ pa. Báyìí wọ́n ṣe pa, ọmọ aṣọ ẹrú tó pé wọ́kọ́ lọ bí ọkàn ní ni ẹ́ kò ní ni kìí ṣe pé sọ ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọ̀.
Nígbà tí àyà tó sọ nípa tí ẹni tó bá pààyàn ní àìmọ̀ọ́mọ̀, so àwọn penalty, wọ́n wá rí pé àwọn tó gbé wá sọ pé ó máa tú okùn lórí ẹrú, ó wá wá ní ìfọ́ọ̀mù àbò, ṣé obìnrin ni àbí ọkùnrin ló bẹ̀ ní ìyẹn jẹ́?
ẹrú
Ẹlẹ́ẹ̀kejì ni nípa ti ìgbà tẹ́yìn ṣàlàyé ti ẹni tí wọ́n bá force láti má kírun. So irú yẹn sì báyìí sí, ṣé ìdájọ́ yẹn apply lórí pé àwọn tí wọ́n bá wà níbi iṣẹ́ tó yẹ pé bí wọ́n fìtínà wọn gidi gan, ṣé àwọn náà lè dúró lórí ẹ̀rí yẹn pé lópin ìgbà táwọn bá ti kúrò níbi iṣẹ́, àwọn lè máa sọ̀rọ̀ papọ̀?
Náà wọ́n ní àyà tí Ọlọ́run bá sọ fún wa pé fatahriru raqabatin mu'mina, ìyẹn ó túkùn lọ́rùn ẹrú tó jẹ́ mùmínì. Ó wá dẹ pé abo ló wá, ṣé ẹrú tí yóò máa wá káàkiri ń bẹ̀ yẹn, ẹrú yẹn láti jẹ́ obìnrin ni àbẹ́yẹn lè túkùn lọ́rùn ọkùnrin? Tahriru raqabatin lọ́lọ́run bá ròyìn rọ́kọ́bà kó túkùn lọ́rùn ẹrú, raqabatin mu'minatin, kìí ṣe póbìnrin ló ń sọ ẹrú Olùgbàgbọ́ wọ́n wá fi ìròyìn múmìnà yẹn, wọ́n fi ìròyìn rọ́kọ́bà, torí pé kẹ́límà rọ́kọ́bà yẹn jẹ́ abo, náà fi mú ìròyìn tó jẹ́ abo fún. Kìí ṣe pé obìnrin ni wọ́n ń sọ. Ẹrú torúkọ ẹrú yẹn ní kíni o? Rọ́kọ́bà. Ẹ rọ́kọ́bà yẹn lè jẹ́ ọkùnrin àbí obìnrin. So eléyìí ni wọ́n pè ní sífàtún lafziya. Ìròyìn yẹn ìròyìn lábùsù ni. Ẹ lábùsù yẹn náà fi ròyìn, kìí ṣe ìtumọ̀ ọ̀fún rẹ̀. So ìyẹn jẹ́ ọ̀kọ́. Ẹlẹ́kejì,
Máa kírun papọ̀ tí wọ́n pa.
ẹ̀hẹ́n, ẹni tí ó wà níbi iṣẹ́ tí wọ́n wá fún wọn láàyè pé kí wọ́n láǹfààní láti máa kírun lásìkò rẹ̀. So alájọpọ̀ wá ní wọ́n máa ń ṣe lé sáàlẹ̀ ká yẹn náà kún ẹni tí ó wà lábẹ́ pé wọ́n fọ́ọ̀sì ẹ̀. Kò sí jíjẹ mímu tá a fẹ́ wá tó lè gba àsìkò òun lọ́wọ́ wa o. Ó máa bẹ́tà àfikọ́sẹ̀ wípé wọ́n sọ fún wa pé tá a bá máa ṣiṣẹ́ tá à ń ṣe yẹn, àwọn máa pa wá lóko pé ẹ gbọ́dọ̀ máa wá síbi iṣẹ́ yìí tó bá jó. Àmọ́ pé fúnra mi mo wá bí iṣẹ́, mo lè sọ pé mi ṣe kí ni, mi ò ṣiṣẹ́ mọ́, eléyìí ò kìí ṣe ìkọ́ra wọn ò gbọ́dọ̀ fọ́ọ̀sì èèyàn ìpé kó má kírun. Gbogbo iṣẹ́ tí èèyàn bá fẹ́ lọ, àjẹká wọn pé mùsùlùmí ni mí o, àǹfààní kí máa kírun dédé tó wà. Tó bá ti ní òsì káwá nǹkan àwọn wá sẹ́mi ṣe, àárí iṣẹ́ mi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, á fi yẹn lẹ̀, á wá ibi táwọn láǹfààní àti kírun. Torí pé Ànábì ni man taraka shay'an lillah, ẹnikẹ́ni tó bá gbé nǹkan kan jù sílẹ̀ nítorí tọ́lọ́run, awwadahu Allahu khayran minhu, Ọlọ́run ọba ó replace tó dáa fún ju nǹkan yẹn lọ. So eléyìí ò bọ́ sáńbẹ̀ wípé wọ́n fọ́ọ̀sì èèyàn kí èèyàn wá máa jẹun irun papọ̀, ìmáa jẹun papọ̀ ó bí Ọlọ́run ọba wa dẹ́dà nínú o, ó sì takò ayé Al-Qur'ani Ọlọ́run ọba fẹ́ fún wọn.
Jazakumullahu khairan. Accident ìṣẹ̀lẹ̀, trailer fail brake, so wọ́n lè wà nínú hold up wà already, trailer wá fail brake ẹ̀ fail. So bóun ṣe wá tó gbá, ó kọlu mọ́tò, mọ́tò míì lọ kọlu ara wọn. So ẹni tó wá wà níwájú òun pààyàn. Ṣé gbogbo àwọn tó wà ní tí kìíní ẹ̀ tó ti wá gangan, ṣé gbogbo wọn ló máa san ìtanràn ni?
Náà tírélà tó wá látẹ̀yìn tó gbá dánfó pa dánfó kobo maika píì, maika kobo ọlọ́kadà wájú ẹ̀ kó ọlọ́kadà náà kobo ní kẹ̀kẹ́ kan píì, òkú wá sùn. Ṣé dánfó tó gbá oníkà tí èèyàn kan fi kú síbẹ̀, ṣé dánfó yẹn jẹ̀bi? Dánfó lẹ́bi o, torí pé dánfó ní òun ò ní option kankan ju pé ká forí ẹ̀, wọ́n forí tiẹ̀ náà gbá yẹn kan, ẹni forí rẹ̀ gbá gbogbo àwọn tó bá kú, tírélà yẹn ló ṣe kí ni, orí ẹ̀ ló wà. Ẹ bírèkì mi ló fèlì, ìwọ àti bírèkì ẹ jọ wà papọ̀, bírèkì ẹ ló kóyà jẹ́ o, bírèkì ẹ ló fa gbèsè sí ẹ lọ́rùn. Gbogbo ẹni tó bá lásìdẹ̀ntì látara rẹ̀, onítírélà ló yẹ kí ni, òun ló ní wọn, onítírélà ló ní wọn gbèsè yẹn. So dánfó àti maika tó gbọ́lọ́kadà tọ́lọ́kadà náà fi wá pọ̀lú òun kẹ̀kẹ́ wájú, gbogbo ẹni bá kú láàrin wọn, orí ní tírélà láti kí ni láàdá ogun ẹ̀rú. Tó bá jẹ́ mẹ́fà ni, àwọn ìdílé kọ̀ọ̀kan wà dúró, wàdíyà tó mùsàlámà 100 ràkúnmí fáwọn ilé, 100 ràkúnmí fáwọn ilé, 100 ràkúnmí fáwọn ilé, lórí ọ̀nà mẹ́fẹ̀fà. Àfi tabára wọn tó bá ṣe kí ni, tí wọ́n bá yọ̀ǹda, tí wọ́n bá ti yọ̀ǹda, sọ àwọn fámìlì owó ti pọ̀ tí a fẹ́ ṣe kí ni, tí yẹn fẹ́ san yẹn, kọ́lọ̀ kó sànù fún wọn, mọ́jà jẹ gbèsè. Maaleykum salaam.
Ní abẹ́ pé bírèkì fail, bí etí dáàdì mi sọ fún mi, wọ́n ní pé ní òfin Nàìjíríà o, pé tí bírèkì bá fail, tó bá jẹ́ pé ohun tí mọ́tò yẹn fẹ́ fi dúró, òun ni pé kó gbáyàn, òun ló máa fi dúró, kó má bàa pa èèyàn púpọ̀, pé kó yà lọ pa ẹnìkan yẹn dàn pé kó lọ pa agbo èèyàn, pé òun ni òfin Nàìjíríà.
Okay. Èèyàn púpọ̀ lọ. Ẹ̀ tó bá ti wá pẹ́ nìyẹn pẹ́ nìyẹn máa mọ̀ lọ lọ́fẹ̀ẹ́ lókù.
Now, tó bá pa ẹni yẹn, tó bá gbé dé court, tó bá sọ pé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, wọ́n á wá sọ gọ́ọ̀mẹ̀ntì náà máa gba owó ìtanràn pé ohun tó ṣe yẹn o, kò ń ṣe pé ó mọ̀ọ́mọ̀, bírèkì ẹ̀ ló fail.
Ẹ̀hẹ́n, ó wá dúró. Ẹ̀ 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 díyà náà ni ó san díyà náà ní lábẹ́ òfin ẹ̀sìn.
So.
A nípa padà, àwọn náà nípa padà tó pé kò sí kó sí kíni, ó mọ̀ ọmọ, àmọ́ yóò san díyà. Ẹ̀ mistake tó wáyé lọ́wọ́ rẹ̀ yẹn látara bírèkì ẹ̀ tó yẹ kíni tó fail, Bá ti máa bẹ lọ́n pé wọ́n lọ́ má jẹ́ kí bírèkì mi ṣe kí ni o, wọ́n yẹ kó fèlè. So eléyìí ni, so kò ní kankan nínú tí a fẹ́ ṣe síbẹ̀. Sọ̀rọ̀ dàbí ẹni tó sùn ní tó wá ní òun mọ́mọ́, ó wá sùn lọ́mọ kókó, ọmọ kókó wá kú. Ẹ mo ti sùn lọ, ẹ bẹ́ẹ̀ ni ó sùn lóòótọ́, àní wọ́n lọ sùn, ìwọ gangan ni ó sùn lé ẹ̀mí mọ́mọ́ hàn nípa ẹ padà mú wá san kí ni wá san díyà. Wallahu ta'ala. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.